We are going to worship the Lord this morning. We appreciate Him. Can you just wave your hands unto the Lord?
Jẹ́ ká jọ wá sí Olúwa Ọlọ́run wa.
Wave your hands unto the Lord again this morning and tell Him, the Lord, I love you.
Ẹ jọ̀wọ́ yín sí Olúwa Ọlọ́run lẹ́ẹ̀kan sí láàárọ̀ ẹ̀. Olúwa, mo fẹ́ràn yín.
Just whisper to God this morning, the Lord, I love you, because you first loved me.
Ẹ sọ fún Olúwa pé mo fẹ́ràn yín. Torí pé ẹ̀yin lẹ kọ́kọ́ fẹ́ràn mi.
Lord, I love you, I love you, I love you, I love you. I love you, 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 I love you. Father, we love you. We are going to take that song together this morning and tell Him that, God, I love you, Lord. I love you, Lord. I love you, Lord. Yes, I love you, Lord. I love you, Lord. I love you, Lord. Yes, I love you, Lord. I love you, Lord. I love you, Lord. Yes, I love you. I love you, Lord. I love you, Lord. I love you, Lord. Yes, I love you.
Lord,
I love you, Lord. I love you, Lord. As we take that song together this morning, I want you to smile unto God.
I love you.
And tell Him right from your heart that, Lord, I love you and I mean it. And as you are singing the song, begin to think about the goodness of the Lord.
I love you, Lord.
Begin to think about every good thing that God has done for you in every area that God has shown you His love. And tell Him this morning that, my God, I love you. I love you, Lord. Yes, I love you.
Yes, I love you,
I love you, Lord. I love you. Yes, I love you, Lord. I love you.
Lord.
I love you, Lord. I love you, Lord. My Father, I love you, Lord. I love you, Lord. I love you. Yes, I love you.
Yes, I love you, Lord.
Lord, I love you. I love you, Lord. I love you.
Yes, I love you, Lord.
I love you, Lord. I love you. Yes, I love you, Lord.
Yes, I love you, Lord.
With all my heart, God, I love you.
Lord.
I love you. Yes, I love you, Lord. I love you, Lord. I love you, Lord. Oh, I love you. Yes, I love Him. Oh, I love the Prince of Peace. Yes, I love Him. Yes, I love Him. Oh, I love Him. Let's tell our Father this morning, the Lord, I love you.
Yes, I love you.
Yes, I love Him. Oh, I love the Prince of Peace. Yes, I love. Yes, oh, I love Him. Oh, I love Him. Yes, I love Him. Oh, I love the Prince of Peace. Yes, I love. Lord, I love you.
Oh, I love
Let's tell our Father this morning, the Lord, I love you.
Yes, I
Always He has shown His love unto us. He gave us His only begotten Son. He gave us His Holy Spirit. He's with us every day. He's helping us. He's showing us His love every day.
Oh, I
Let's respond to His love this morning by telling Him, Lord, I love you too. I love all the good things that you are doing in my life.
Oh,
I love what we still do. Lord, I love you. I love you.
Yes, I love.
Yes, I love Him. Oh, I love you. Yes, I love Him.
Yes, I love
him. Oh, I love the Prince of Peace. Yes, I love Him. Yes, I love you, Lord. I love you, Lord. I love you, Lord. Yes, I love you, Lord. I love you, Lord. I love you, Lord. Yes, I love you.
Yes, I love you, Lord.
Just tell Him this morning, lift up your hands unto the Lord, lift your voice unto Him. And tell Him that, my Father, I love you.
Love you, Lord.
Yeah, I love you,
Love you, Lord. Yes, I love you, Lord. I love you, Lord. I love you, Lord.
Be lifted high, be lifted high. Oh Lord, be lifted high. For you are holy, righteous and worthy. Oh Lord, be lifted high, be lifted high. Lift him up this morning in your heart.
Be lifted
Lift him up and worship him. Appreciate him this morning. Glorify the name of the great God. Glorify the name of the Most High God. This morning, worship him in your heart. Lift up your hands unto the Lord. Lift up holy hands unto him this morning and worship him. Worthy, O Lord, O Lord, be lifted high. You are magnified. You are magnified. Our God, you are magnified. For you are holy, righteous and worthy. Our King, you are magnified. Be lifted high. Father, we worship you.
Be lifted
King, we honor you. Ancient of days, we lift you high this morning.
Oh Be lifted
Lifted high, for you are holy.
For you are
Holy, righteous and worthy.
O Lord, be lifted high.
Can you lift up your two hands this look two hands unto the Lord this morning and worship Him? Just think about His goodness. Think about how big our God is. Think about how great He is. Think about how mighty He is in your life and in our midst. And let's worship Him, let's appreciate Him this morning.
Holy, righteous and worthy. O Lord, be lifted high.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run àwa ọba ńlá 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 ńlá? Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí, tó mú lérí ṣẹ. Ta ló dàbí bàbá wa? Let's confess this morning that there is no one like our God. No one is big like him, no one is great like him.
Dàbí Ọlọ́run wa.
Ta ló dàbí bàbá wa? Ta ló dàbí
Ọlọ́run wa?
Ọlọ́run wa?
Tó ṣèlérí tó lérí ṣẹ.
Ta ló dàbí bàbá wa?
Ta ló dàbí Ọlọ́run
There is no one like you, our great Father. There is no one like you, our good God.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa?
Ọba gbogbo àgbáyé.
Dàbí
Ta ló dàbí rẹ̀?
Ọlọ́run wa.
Ọlọ́run wa.
Tó ṣèlérí tó lérí ṣẹ.
Ta ló dàbí bàbá?
Ta ló dàbí Ọlọ́run
Kò má sí, kò má má sí rárá rárá.
Ta ló dàbí,
Ta ló dàbí Ọlọ́run wa? Ọlọ́run wa.
Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí tó lérí
of his person. The Lord who sits down in heaven and is doing great and mighty things every day. Hallelujah. Who is like unto our Father, the Prince of Peace, who is like unto great God, the Ancient of Days, who is like unto you, Lord. Oh God, Father, we celebrate your greatness in our midst. We lift you up, we magnify you, we exalt you. We adore your holy name. Glorious in holiness, fearful in praises, doing wonders, hallelujah. Sing it, who is like unto thee, O Lord, who is like unto thee, O Lord, among the gods, who is like thee, glorious in holiness and fearful in praises, doing wonders, hallelujah. You are great, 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 oh great,
You are great.
You are great. Everything written about you is great.
You are great.
You are great.
You're so great.
You are great.
You are great.
You are great.
Hallelujah.
You are great.
You are great.
You are great.
You are great.
You are great. Everything written about you is great.
You are great, yes, you are.
Oh, yes.
Holy One. You
Walk upon the sea, you raise the dead.
You reign in majesty.
You reign in majesty.
You're the mighty God.
Mighty God.
Everything.
Everything written about you
is great. You are great, yes you are.
You are great, yes you are.
Holy God.
Holy One.
You walked upon the sea.
Walk upon the sea.
You raised the dead.
Raise the dead.
You reign in majesty.
You reign in majesty.
You are the mighty God.
Mighty One.
Everything.
Everything written about you is great.
You are great.
You are great.
You are great. You are great.
You are great.
Oh,
You are great.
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 Everything
Everything written about you
is great. Demons tremble at your presence.
Demons tremble at your presence.
What a mighty God we serve.
What a mighty God we serve.
Glory, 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 hallelujah.
Glory, glory, hallelujah.
Everything written.
Everything written about you is great.
We say, demons tremble at your presence.
Demons tremble at your presence.
You are the mighty, mighty God.
What a mighty God we serve.
Glory, glory, hallelujah.
Glory, glory, hallelujah.
Everything.
Everything written
your presence.
Demons tremble at
You are the mighty God. You are the great I am.
What a mighty God we serve.
Glory, glory, hallelujah.
Glory, glory, hallelujah.
Everything
Everything written about you is great.
You are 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 great.
Oh,
You are great.
You are great.
You are great.
You are so great.
You are great.
Everything.
Everything written about you is great.
You. Let's lift our hands to God and worship Him, for He is the great I am. Hey, you are great, you are great, you are great. You are the mighty God. You are the glorious God. Everything written about you is great. You are great.
You are great.
You are great.
You are great.
You are great.
You are great.
Hallelujah.
You are great.
You are great.
You are great.
So great.
You are great. Everything written about you is great.
Yes, you are the Lord.
You are the Lord.
Most High. Yes, you are the Lord. Yes, you are the Lord.
Yes, you are the Lord.
Yes, you are the Lord.
Most High. Yes, you are the Lord.
Hallelujah.
Most
Yes, you are the Lord.
Yes, you are the Lord.
Yes, you are the Lord.
Most High.
Lord.
Yes, you are the Lord.
Yes, you are the Lord.
Most
Yes, you are the Lord.
Yes, you are the Most High. Yes, you are the Lord. Most High.
Listen. Elédùmarè, Ọba gíga, Agúnjẹ̀mbọ̀ one.
Ọba gíga.
You are the Igwe, Elédùmarè, Ọba gíga, Àtọ́bàjáyé o, Igwe, yes, you are the Lord.
Lord, we worship
Yes, you are the Lord. Most High. Yes, you are the Lord.
You are the Lord.
Most
Yes, you are the Lord.
Yes, you are the
Yes, you are the Lord.
Most High.
Hallelujah.
Yes, you are the Lord.
Yes, you are the Lord.
Most
Yes, you are the Lord.
Yes, you are the
Yes, you are the Alágbára.
Alágbára. You are the mighty God.
You are the mighty God.
Ẹ̀yin la tóbi jù.
Dele bada
You are the glorious God.
Alágbára.
Alágbára.
Ebrakote baso.
You are the mighty God.
Ebrabade kerebo shadada yekado.
Ẹ̀yin la tóbi jù.
Rekete labado.
You are the glorious God.
Alágbára.
Alágbára.
Ekete yebado.
You are the mighty God.
Redele yele bada dosele.
Ẹ̀yin la tóbi jù. You are the glorious God.
Alágbára.
Alágbára. You are the mighty God. Ẹ̀yin la tóbi jù.
You are alágbára.
You are the glorious God. Alágbára.
Alágbára.
You are the mighty God. Ẹ̀yin la tóbi jù.
You are
You are the glorious God. Alágbára. You are the mighty God. Ẹ̀yin la tóbi jù. You are the glorious God.
Alágbára.
Alágbára.
Reketele de badada.
You are the mighty God.
Rebele de gede badada.
Ẹ̀yin la tóbi jù.
Lord, we worship you, we worship you, we worship you.
You are the glorious God.
Alágbára.
Alágbára. You are the mighty God.
Alágbára. Sekete yelede bada bada.
Ẹ̀yin la tóbi jù. You are the glorious God.
Alágbára.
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 You are the mighty God.
You are the mighty God.
Ẹ̀yin la tóbi jù.
You are the
Holy temple, let's
You
glorious God.
appreciate him, let's worship him.
are the glorious God.
Worship him this
Alágbára.
Alágbára.
Reketele yele barado soto legede babada ye bada de ye de Alágbára.
You are the mighty God. Ẹ̀yin la tóbi jù. You are the glorious God. Alágbára.
Alágbára.
You are the mighty God.
You are.
Ẹ̀yin la tóbi jù.
You are.
You are the glorious God.
Alágbára.
Alágbára. You are the mighty God.
Alágbára. Proko tede vadede
Ẹ̀yin la tóbi jù. You are the glorious God.
Alágbára.
Alágbára.
Riketele yegandokole.
You are the mighty God. Ẹ̀yin la tóbi jù.
Hey, hey.
You are the glorious God.
Alágbára.
Alágbára. You are the mighty God.
Alágbára. You are the mighty God.
Ẹ̀yin la tóbi jù.
Ẹ̀yin la tóbi jù.
You are the glorious God.
Alágbára.
Alágbára.
Let's worship God in the spirit.
You are the mighty God.
Let's praise his holy name.
Ẹ̀yin la tóbi jù.
He's the great I am.
You are the glorious God.
Alágbára.
Alágbára.
Keketele prokotele.
You are the mighty God.
Nene yerebo.
Ẹ̀yin la tóbi jù.
Hey, hey, hey.
You are the glorious God.
Alágbára.
Alágbára.
Rikete yerebo shetelele yabada.
You are the mighty God.
You are the mighty God.
Ẹ̀yin la tóbi jù.
Hey, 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 hey.
You are the glorious God.
Alágbára.
Alágbára. You are the mighty God. Ẹ̀yin la tóbi jù.
Oh, hallelujah, hallelujah.
You are the glorious God.
Alágbára.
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 You are the mighty God.
You are the mighty God.
Ẹ̀yin la tóbi jù. You are the glorious God.
Oh, raketeya.
Alágbára. You are the mighty God. Ẹ̀yin la tóbi jù.
Oh,
You are the glorious God.
alágbára.
Alágbára.
Kò sẹ́lẹ̀dẹ̀ yẹ de brekede ye de badada yada doso.
You are the mighty God. Ẹ̀yin la tóbi jù. You are the glorious God.
Alágbára.
Alágbára.
Roso boforo boro sote ye dada de ya.
You are the mighty God. Ẹ̀yin la tóbi jù.
Mama le ke The Lord is telling me that,
Olúwa ń sọ fún mi pé
hallelujah. Thank you, Jesus.
hallelujah.
Thank you, Jesus. I'd like everybody to be quiet in God's presence.
Mo fẹ́ kí olúkúlùkù dákẹ́ jẹ́jẹ́ níwájú Olúwa.
Number one, the Lord is saying that
Ní àkọ́kọ́, Olúwa ń sọ pé
those who have pains in their joints, pains in their bones, pains in their back, pains in any part of your body, the power of the Lord, the heat of the Lord is coming upon you now.
àwọn tó ní ìrora nínú oríkèé ara wọn, ìrora nínú egungun wọn, ìrora ní ẹ̀yìn wọn, ní abala ara yín, ooru Olúwa ń bà lé yín báyìí.
The Lord takes away pains now.
Olúwa mú ìrora kúrò, gbogbo ìrora, ìrora nínú ọkàn yín, ìrora nínú ọkàn yín, gbogbo ìrora, gbogbo ìbànújẹ́, agbára ẹ̀mí mímọ́ ó ń bà lé ayé àwọn èèyàn báyìí, ó ń wo àwọn èèyàn.
Every form of pains, pains in your hearts, pains in your hearts, pains, sorrows, the power of the Holy Ghost coming upon people's life now, healing people. Receive it in the name of Jesus.
Ẹ gbà á ní orúkọ Jésù mi.
Receive healings in your bones.
Ẹ gba ìwòsàn nínú egungun yín, ẹ gba ìwòsàn ní ọkàn yín.
Receive healings in your hearts. And again, the Lord is saying, what the word that came from Brother Baditan there is a word of hope and life for somebody here.
Olúwa tún sọ pé ọ̀rọ̀ tó wá láti inú ẹ̀mí Brother Bádétán yẹn, ó jẹ́ ọ̀rọ̀ ìrètí, ọ̀rọ̀ ìyè fún ẹnìkan níbí.
The Lord said, I made you and I will perfect you.
Olúwa sọ pé èmi ni mo dá ọ, màá sì ṣe ọ́ pé.
The Lord said, this is a time of waiting upon me
Olúwa sọ pé àsìkò àti dúró dè mí, dúró níwájú mi nìyí, kó o sì gbà nínú agbára mi.
and tapping into my power. Do not doubt my grace and do not doubt my power, for I am here to help you and to perfect all that concerns you.
Má ṣe iyèméjì oore ọ̀fẹ́ mi, má ṣe iyèméjì agbára mi, nítorí mo wà níbí láti ràn ọ́ lọ́wọ́ àti láti ṣe ohun gbogbo tó ohun tí Olúwa sọ nìyẹn.
That is what the Lord there. And again, the third thing, there are two people here trusting the Lord for something that has to do with finances.
Nǹkan kẹta, àwọn ènìyàn méjì wà bí wọ́n ń gba Ọlọ́run gbọ́ pẹ̀lú ohun kan tó ní ṣe pẹ̀lú owó.
Two people here, something that has to do with finances.
Ènìyàn méjì wọ́n ń gba Ọlọ́run gbọ́ fún ọ̀rọ̀ owó.
The Lord is sending help your way, and things are working well for you.
Olúwa ń ràn lọ́wọ́ sí ọ̀nà yín, wọ́n sì ṣe déédéé fún yín.
Come on, lift up your hands and worship the Lord.
Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè.
Things are working well for you.
Ohun gbogbo ń ṣe déédéé fún yín.
This week is a week of turning around.
Ọ̀sẹ̀ yìí, ohun gbogbo padà.
God is turning everything around to help you.
Ọlọ́run yí ohun gbogbo padà láti ràn yín lọ́wọ́.
God is turning everything around to help you. Turning everything around to help you.
Ọlọ́run yí ohun gbogbo padà láti ràn yín lọ́wọ́.
God is turning everything around to help you.
Ọlọ́run yí ohun gbogbo padà láti ràn yín lọ́wọ́.
The Lord is saying there is no disappointment in me.
Ọlọ́run sọ pé kò sí ìjákulẹ̀ nínú mi, kò sí ìkùnà nínú mi.
There is no failure in me. I hear the Lord say there is no disappointment in me.
Mo gbọ́ tí Olúwa ń sọ pé kò sí ìjákulẹ̀ nínú mi, kò sí ìkùnà nínú mi.
There is no pain. There is no failure in me. So you cannot fail in life.
Torí náà o ò lè kùnà láyé, o ò lè kùnà láyé, o ò lè kùnà láyé, o ò lè kùnà nínú mi.
You cannot fail in life. You cannot fail in time. You cannot fail in me. So lift up your two hands and worship the Lord.
Torí náà ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè, ẹ sìn Olúwa.
No failure in the Lord.
Kò sí ìkùnà nínú Olúwa, torí náà ẹ lè kùnà láyé.
So you cannot fail in life. No way. You cannot fail in life.
Kò sí ọ̀nà tẹ́ fi lè kùnà.
You cannot fail in destiny.
Kò sí ọ̀nà tẹ́ fi lè kùnà nínú àyànmọ́.
You cannot fail in purpose.
O ò lè kùnà nínú ète Ọlọ́run.
You cannot fail in the Lord.
O ò lè kùnà nínú Ọlọ́run.
Say it loud. I cannot fail in the Lord.
Ẹ sọ sókè pé mi ò lè kùnà nínú Olúwa.
I am in the Lord. I cannot fail in life.
Mo wà nínú Olúwa, mi ò lè kùnà láyé.
I cannot fail his purpose.
Mi ò lè kùnà nínú ète rẹ̀.
I cannot fail his counsel.
Mi ò lè kùnà ọwọ́ ète rẹ̀.
Come on. Worship the Lord and praise him today.
Ẹ sìn Olúwa, yin Olúwa lónìí.
Say, and Lord, finally the Lord is saying, I desire people that will consecrate themselves unto me.
Faith. Olúwa sọ pé mo ń fẹ́ àwọn ènìyàn tí ó ya ara wọn sí mímọ́ fún mi.
The Lord said, I desire men that will serve and worship me in sincerity and in truth.
Olúwa sọ pé mo ń fẹ́ àwọn ènìyàn tí wọ́n sìn mí nínú òtítọ́ àti òtítọ́ tí ọkàn.
And the Lord says, if you open your heart unto me, I will fill it with grace, with power, with my love, and with blessing.
Olúwa sọ pé bí o bá ṣí ọkàn rẹ payá sí mi, èmi ó kún un pẹ̀lú oore ọ̀fẹ́, pẹ̀lú agbára, pẹ̀lú ìfẹ́ mi àti ìbùkún.
But I will not struggle with you, says the Lord.
Ṣùgbọ́n èmi kì yóò bá ọ jìjàgùdù ní Olúwa wí.
The Lord says, I will not struggle with you.
Olúwa sọ pé mi ò ní bá ọ jìjàgùdù.
Some of you have had issues with you and have spoken to you, but you have not opened your heart unto me.
Ẹ̀yin kan mo ní àwọn nǹkan wí sí yín, mo sì ti wí fún yín. Ṣùgbọ́n ẹ tí ì ṣí ọkàn yín sí mi.
If you open your heart unto me, then I will take you beyond limits.
Bí o bá ṣí ọkàn rẹ sí mi, màá mú ọ rékọjá gbèdéke, màá mú ọ rékọjá ìrètí rẹ.
I'll take you beyond your expectation. But you have to open your heart in sincerity and in truth so that I can enter your heart and feel it.
Mo ní láti ṣí ọkàn rẹ ní òtítọ́ ọkàn, kí n lè wọ inú ọkàn rẹ kí n kún un.
That is where your victory lies, saith the Lord.
Ibẹ̀ ni ìṣẹ́gun rẹ wà ní Olúwa wí.
That is where your hope lies.
Ibẹ̀ ni Ìrètí rẹ wà.
That I fill your heart and use you for my glory.
Pé kí n kún ọkàn rẹ kí n sì lò ọ́ fún ògo mi.
The enemy will destroy you if you continue to yield yourself unto him.
Èṣù fẹ́ pa ọ́ run bí o bá tẹ̀síwájú láti máa fi ara rẹ fún èṣù.
But I will fill you with my power,
Ṣùgbọ́n màá kún ọ pẹ̀lú agbára mi.
and you will be a trophy of praise in my hands.
Wàá sì jẹ́ ohun èlò yìnyín ní ọwọ́ mi.
If you will open your heart completely unto me, saith the Spirit of the Lord.
Bí ìwọ bá ṣí ayé rẹ pátápátá fún mi, ní ẹ̀mí Olúwa wí.
And finally, the Lord is saying here to somebody, you desire guidance, you desire leading, and I'm going to lead you.
Ní ìparí, Olúwa ń sọ fún ẹnìkan níbí. Òun fẹ́ ìtọ́ni àti ìdarí mi, màá sì darí rẹ.
I make my will known unto you, and I help you to do my will.
Mo mú ìfẹ́ mi hàn kedere sí ọ. Mo sì ràn ọ́ lọ́wọ́ láti ṣe ìfẹ́ mi.
I have a purpose to fulfill in your life.
Mo ní ète láti mú ṣẹ nínú ayé rẹ.
Therefore, as you trust in me, you take a step of faith and move forward.
Nítorí náà bí o ṣe ń gbà mí gbọ́, gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ kó o tẹ̀síwájú.
I lead you one step after the other, not as you are taught, but as I proposed.
Màá máa darí ẹ ní ìgbésẹ̀ kan sí kejì. Kì í ṣe bí o ṣe rò, ṣùgbọ́n bí mo ṣe ní lọ́kàn.
Rejoice in the Lord and move forward, because the Lord has accepted your sacrifice and he has answered your prayers.
Máa yọ̀ nínú Olúwa kí o sì tẹ̀síwájú. Torí Olúwa ti gba ọrẹ rẹ. Olúwa sì ti dáhùn àdúrà rẹ.
Like every one of us to lift up our two hands and begin to worship the Lord this morning.
Mo fẹ́ kí gbogbo wa gbé ọwọ́ wa méjèèjì sókè, a máa sin Olúwa láàárọ̀ yìí.
Let's lift up our two hands. Let's just begin to say, Lord, I receive my portion.
Ẹ jẹ́ ká gbé ọwọ́ wa sókè. Ẹ sọ pé Olúwa, mo gba ìpín tèmi.
I don't know which one concerns you of all that the Lord has said this morning, but I'd like you to say, Lord, I came to your program.
Mi mọ èyí tó kàn ẹ́ nínú ohun gbogbo tí Olúwa ti sọ láàárọ̀ yìí. Ṣùgbọ́n mo fẹ́ kó sọ pé Olúwa, mo wọnú ètò yín.
I came to your program, Lord.
Mo wọ inú ètò yín.
I received the best from you and I thank you.
Mo gba ohun tó dára jùlọ láti ọ̀dọ̀ yín, mo sì dúpẹ́ lọ́wọ́ yín.
You are the Lord, you change it not. Just worship the Lord.
Ẹ̀yin ni Olúwa, ẹ̀ yí padà. Ẹ jẹ́ ká sìn Olúwa.
Worship the Lord. Worship the Lord.
Ẹ jẹ́ ká sìn Olúwa. Ẹ jẹ́ ká sìn Olúwa.
Ascribe unto the Lord, ye sons of the mighty. Ascribe unto the Lord glory due unto his name. The God of glory thundereth. The voice of the Lord is upon the waters. Yes, we praise the Lord this morning and we exalt him. Let's say, Father, I love you.
Jẹ́ ká ní bàbá, mo fẹ́ràn yín.
Lord, I praise you.
Father, I love you.
Lord, I exalt you.
Olúwa, mo yìn yín. Olúwa, mo gbé yín ga.
Lord, I love you. Lord, I praise you.
Olúwa, mo fẹ́ràn yín, mo yìn yín.
Lord, I bless you. All the days of my life, I'm going to follow you.
Olúwa, mo bùkún yín. Ní gbogbo ọjọ́ ayé mi ni màá tẹ̀lé yín, ni màá fẹ́ràn yín, ni màá sìn yín.
I'm going to love you. I'm going to serve you. You are my Father. You are my strength.
Ẹ̀yin ni bàbá mi, ẹ̀yin ni okun mi, ẹ̀yin ni Ọlọ́run mi, ẹ̀yin ni ìrètí mi, ẹ̀yin ni olùgbéró mi, ẹ̀yin ni olùgbèjà mi, ẹ̀yin ni olùpèsè mi, ẹ̀yin ni ìyè mi, ẹ̀yin ni ayé mi.
You are my God. You are my hope. You are my sustainer. You are my defender. You are my provider. You are my life. Lord, I love you.
Olúwa, mo fẹ́ràn yín, kì í ṣe torí ohun tí ẹ fi fún mi, ṣùgbọ́n nítorí ẹni tẹ́ ẹ jẹ́.
Not because of what you give me, but because of who you are. Lord, I love you.
Olúwa, mo fẹ́ràn yín.
Not because of what I desire from you, but because of who you are.
Olúwa, kì í ṣe torí ohun tí mo fẹ́ látọ̀dọ̀ yín, ṣùgbọ́n nítorí ẹni tẹ́ ẹ jẹ́.
Lord, I appreciate you.
Olúwa, mo mọ rírì yín.
With the whole of my heart, I bless you.
Gbogbo ọkàn mi mo fi bùkún yín.
Let's wave our hands and just worship the Lord.
Ẹ jẹ́ ká ju ọwọ́ wa sí Olúwa, ẹ jẹ́ ká sin Olúwa.
Let's just wave our hands.
Ẹ ká ju ọwọ́ wa.
Let's just wave our hands and tell the Lord we love him.
Ẹ ká ju ọwọ́ wa ká sọ fún Olúwa pé a fẹ́ràn wọn.
Let's bless him. Let's exalt him.
Lord, I love you. I love you.
Let's magnify him. There is none like unto you, O God. Thank you a million times. We praise you, Father. We worship you forever. We are healed because we are in your presence. We are blessed. We are led. We are guided. We are preserved. We are protected. Hallelujah. Our case is settled this morning. We rejoice in you and we thank you. Blessed be your name, O God. We worship you, Father. Thank you a million times. In the name of the Lord Jesus Christ, we have worshipped.
Amen.
And let everybody shout a big amen.
Amen.
Let's sit down quietly and receive Pastor Mrs.
Ẹ ká jókòó jẹ́jẹ́.
Oke as she comes.